Sọ́lá. Mo pé Sọlá o, baby. Ṣàràbàdàdàdà, mo pé Sọlá o. Ṣàràbàdàdàdà, mo pé bàbàdà tìrì bàdà tìrì. Mo pé oh, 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 mo pé Sọlá o, mo pé Sọlá o, mo pé Sọlá o. Oh, oh, pé ṣàràrà, ṣàràrà. Pé máa gbọ́ràn, mo pé máa gbọ́ràn. Oh, mo pé Sọlá o, mo pé Sọlá o. Oh.
Ah, máa jẹ ọmọ yó. Mo yó, ikùn mi wà òkè.
Oh God. Mọ́tò tí mo ṣì gbé jáde lánàá sí ò sí nǹkan tó ṣe.
Alright guys. Mi ò rò pé màá lè lọ mọ́.
Banjo, ah, ìwọ tó sọ fún wa pé à ń lọ síbi tó wà important, ó wá ní òní lè ṣe kíni, òní lè tẹ̀lé wa lọ síbẹ̀ yẹn mọ́.
Banjo, ṣé wọ́n náà ló ní ká tẹ̀lé lọ tẹ́lẹ̀? Why the sudden change now? Owó ò fẹ́ yé mi mọ́ o.
Actually, mo fẹ́ attend sí nǹkan kan tí n bá ṣe tán, màá join yín now.
Banjo Kazuya. Lọ́ba náà.
Lọ́ba ta ni?
Ṣebí gẹ̀ yẹn ni. Lọ́ba.
Kí ni problems ẹ̀yin guys now? Eh? Wẹ́wẹ́wẹ́, ẹ̀yin lẹ́mú dáadáa ti kóra yín sí nǹkan tó wà yín kẹ́ ẹ rò.
Ẹ lọ bá a gbàgbàgbàgbà.
Banjo
Báwo ni kí mo pé ọmọ ẹ lówó?
Ọ ṣe lè ẹni tó gbé bóyá dúró ni mo ti rí. Banjo Kazuya. Ọgbọ́n ẹ jẹ́ ká lọ jà.
Kí ló fẹ́ lọ ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Banji, ṣé o mọ̀ tẹ́lẹ̀ rẹ̀?
Kí la máa wá ṣe báyìí torí Ọlọ́run?
Mi ò mọ nǹkan tí mo lè ṣe sí o.
Ṣáà ní wá mechanic báyìí.
Mechanic? Bó mo ti fẹ́ rí mechanic ń bíbá, ta ni mo mọ̀ ń bíbá?
Bó ṣàmọ̀ pé time ń lọ.
Hi.
Hi. Kí ló wá lè ṣe mọ́tò yìí báyìí?
Nǹkan tí mò ń bi ara mi náà nìyẹn pé kí ló lè fẹ́ ṣe mọ́tò yìí. All right, Yai Shina, Yai Shanga. Good products, good thinking. Toyota products. I can fix it.
Really?
Sure.
Ah.
All right, step aside. Let's see how it goes.
Ṣe ṣiṣẹ́.
That's good. Yeah, can you start it?
Oh, okay.
Ah, ọkọ ẹ ṣé gan ni.
It's working, it's working.
Bọ́lẹ̀, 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 bọ́lẹ̀. Ah, Oh, ọ̀rẹ́ ti ṣiṣẹ́.
Oh, God.
Let's go. Thank you very much.
Ah, thank you so much.
Oh, God.
Thank you.
Remember I told you I can fix it?
Yeah, you did, you did. Thank you so much.
Ah, ẹ ṣé gan, uncle.
Anyway, Mopeshola Ensha, Biochem 300 level.
The pleasure is mine. Banjo Kazuya, Computer Science, 300.
Great, but èwo wà ní Banjo?
Banjo Kazuya, that's my name. Though I am Banjo Adesina, but friends are calling me Banjo Kazuya.
How nice. Anyway, ibo ló wá ń lọ báyìí?
Ah, no, I go jump at the come drinks be mélòó kan, so I'm going back to the class.
Okay. Ṣé kí n drop ẹ then?
No, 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 no condition attached. No.
All right. Anyway, let me just say thank you once again. I really appreciate it.
Thank you very much. Thank you very much.
Privilege. You give me your phone number. I can check on you tonight.
I'm sorry, mi can't attend to me visitors lálẹ́.
Uh-uh. Oh, better, better. There's a solution. What about àárọ̀ ọ̀la kí n kọ, you know, that would be better. Kí n kọ wá kí.
Wo, àárọ̀ ọ̀la yẹn gan kò lè possible because mo fẹ́ travel láàárọ̀ ọ̀la. Anyway, nice meeting you once again. Thank you very much for everything you did. I really appreciate it. Thank you very much.
Báwo ló, that was too hard.
Ṣé máa ta àwọn mọ́tò tó jẹ́ máa tó jẹ́ tá máa lọ?
You shouldn't treat the man like that. Báwo lè ń ṣe báyìí náà, ọ̀rẹ́? Uh-uh.
Tí ẹ bá rí nígbà tí mo wọ ọ́fíìsì olórí burúkú ẹ̀, ó fẹ́ lè fi ojú ẹ̀ báyìí kó fi báṣọ lára mi.
Eh?
Ẹ ọ̀rẹ́, ọ́fíìsì ta ló ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Ṣèbí ọ́fíìsì lecturer olórí burúkú yìí náà ni mò ń sọ, àríkéwúyọ̀ yẹn, idiot lecturer yẹn kọ́ ni. Nígbà tí mo wọ ọ́fíìsì ẹ̀, mo ní, "Excuse me sir o, mo wá fún mi sí result mi ni o, n pé result mi ò rí, pé kán bá mi wò ó." Ní ẹ kí mi wá jókòó sórí ẹsẹ̀ wọn.
What rubbish.
O lè imagine gbogbo trash ló bá mi sọ yẹn. Idiot ẹ ni pé èmi ti máa ń ṣàkọjù nínú campus yìí, òun ní láti trip fuck up èmi, òun ò ní release result òun, èmi kéèmí wo bóun ṣe ìwà important sí, tóun ò bá release result mi, èmi ṣáà máa ṣe nǹkan tí òun bá ń fẹ́. Mo ní kí lẹ fẹ́ sà? Ó ní kéèmí wá jókòó sí orí ẹsẹ̀ òun tó báyìí, ó tiẹ̀ ń feel cool pẹ̀lú bó ṣe ń sọ pé kéèmí wá jókòó sórí ẹsẹ̀ òun. Wọ́n ní à ọ̀rọ̀ rubbish, èmi ò lè bá yín ṣe gbogbo eléyìí. Mo kàn slam lẹ̀kùn ẹ̀, mo kúrò níbẹ̀ ni.
Ìyẹn Àríkèwúyọ̀ náà?
Kò máa fún mi result mi.
The same Àríkèwúyọ̀ yìí náà ni tó sọ pé àfi dandan dandan òun gbọ́dọ̀ bọ́ọ̀rẹ́ mi náà sùn.
Wọ́n ṣe wá rí ẹ̀mọ́ máa yẹn.
Ẹ wá, olórí burúkú làwọn lecturers yìí o.
Olórí burúkú ni.
Ayé máì máa bàjẹ́ o.
Tí èdè máa bàjẹ́ ni.
Ayé ètò ẹ̀ ti bàjẹ́ ni.
Ìjọ yìí èèyàn máa ṣe bẹ́ẹ̀ yẹn kó lọ scot free ni. Idiot ni máa yí o. Nǹkan náà kọ́ máa ojú ẹ̀ báyìí, ojú ẹ̀ máa rùn kiri ni. Gbogbo lecture room báyìí, tó bá ti wọlé báyìí, àyà àwọn tó ga báyìí ló máa ranjú mọ́ lójú ẹ̀, máa ṣe fòfòfò, á kó máa ranjú kí wọ́n fi ṣe ni.
Kí ni kí ló fi wá pè ní school iná?
I don't know.
Nǹkan tó lè ṣe fọmọ ilé ló máa ń bá wa ṣe ní school.
Nígbà tó jẹ́ pé private schools lọ máa ń kó àwọn ọmọ wọn lọ, àwa tàdé lówó báyìí táwa ní federal schools báyìí, tó yẹ kó tún máa ṣe wá báyìí.
Bọ̀ ṣé òun gan òun nìkan ló wà ní school ni?
Ọlọ́run, I'm serious, I'm tired. All man treat wa like trash in the school yìí. Kí ni gbogbo òṣì báyìí?
Mi ìdẹ̀lẹ̀ fún lórí burúkú yẹn kó tó ṣe bí apárí.
I'll get the door.
Ó máa ga o, níbo la ti ń gbọ́?
Ban, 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 ban.
Banjo Kazuya.
Whatever. I mean, báwo ló ṣe mọ room mi? In fact, báwo ló ṣe mọ hall tí mò ń gbé?
You chill now. Ah, mo mọ̀ ẹ́, mo mọ hall ẹ, mo dẹ̀ mọ room ẹ.
Look, that is a lie.
Oh, why would I lie to you? Oh no, come on, I won't lie now. Kí ni mo fẹ́ gain by lying?
O ò lè mọ room mi, o ò lè mọ hall mi. That is a lie.
Same hall iná lèmi náà wà now, room 8 tó bá ti ń lọ sókè. First room by the left.
That is another lie.
Olórí burúkú ni máa yìí, máa nà yìí, máa yìí ò dẹ̀ ní ṣàǹfààní ibi tó bá wà. Olórí burúkú ni máa yìí ẹ, òun ló jẹ́ kí n máa bínú báyìí sí i.
Lọ́fẹ̀ẹ́ tó dẹ̀ ní sùúrù. Ṣé mo sọ fẹ́ kí n máa bẹ sort it out? Ó dẹ̀ ní sùúrù fún rẹ.
Ẹ wo làbúrò ní sùúrù ń bẹ̀. Ṣé wò rí result ti ẹni kó tó máa sọ pé kí n ní sùúrù? Ẹ wo ẹni tó ń sọ̀rọ̀.
Ẹ wọlé.
No, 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 I won't lie to you. Why? I won't lie. I cross my heart. Why would I lie to you? Oh, anyway, àwọn ọ̀rẹ́ ni kò mú wọlé now. Won't you take me in? Take me in.
Ó ti tó, Love it. Ẹ káàsán o.
Káàsán.
You can have your seat.
A máa dà fún yín o.
Yes, sir. Ọ̀rẹ́ mi ti sọ nípa yín gan a lot. I mean, she has been talking about you every day.
Okay. Ṣé nǹkan tó sọ nípa mi ó ṣàṣe gbọ́ létí?
Both positive and negative ló sọ nípa yín.
Okay.
Anyway, orúkọ mi ni Fúnmi, and this is my friend Lovett.
Oh, that's lovely. Hi. Actually, Banjo lórúkọ mi. Àwọn ọ̀rẹ́ mi máa ń prefer kó máa pè mí ní Banjo Kazuya.
Banjo Kazuya is a very sweet name. I mean, for a very handsome guy like you. Shut up. What's your problem?
The compliment is mine.
Ẹ má worry. Mo pé máa wá entertain yín sìn very soon. Ṣé gbọ́?
All right.
Good. No, okay. I'm sorry, babe, oúnjẹ ìwọ ni. Mo ṣe lọ church.
Orí kó ọmọ tí mo ní. Báwọn bíbí ṣe ń pa mí ẹ̀. Ṣe. Kí ló ṣe?
Àmàlà.
Turkey. Kí ló ṣe?
Jẹ́ kí n tètè máa lọ. Mo ti late.
No, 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 no. Máa lọ náà. Ṣé wàá wá sùn tì mí lálẹ́?
Àjọ kò possible.
No, come on, no, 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 no. Why? Ah, no, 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 kò ṣe sọ bẹ́ẹ̀ náà. Why? Please, please. Why?
Banjo.
Wá sùn now.
Banjo, kí ni gbogbo ilé? Mi lè wá sùn tiẹ̀.
Why? Please, please, Come on, sit down now.
No, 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 Banjo, I can't.
Má ṣe bẹ́ẹ̀. I'm not your baby again. I'm your baby.
You are, but I can't sleep.
Just
Banjo, please get up. Dìde.
I'm not gonna get up if you're not coming. I'm serious. I swear. I don't know.
Banjo.
No.
All right, all right, all right. Máa padà wá, máa wá sùn.
You serious?
I cross my heart.
That's my baby.
Mwah. Tètè máa lọ church, mo ti late.
That's my baby.
I'll see you later.
Yeah.
Okay.
Sorry. Talẹ́ ò ní ayàtọ̀. Ti dájú ò ní ṣe kó àjọ máa yàtọ̀.
Ìyẹn ni pé orí ìgbè náà ló ṣì wà látàárọ̀. Tẹ́mi fi ẹ́ sílẹ̀ níbà tó ń sunkún tí mo wọlé lọ change láti máa jáde lọ, orí ìgbè náà mo sì tún bá ẹ. Àbí ẹ ó tiẹ̀ ti dà máa sunkún. Èmi ìwọ̀n kú mi pọ̀ lójú ẹ̀ tó yìí. Ayé ẹ̀ tiẹ̀ ti dà. Èmi kàn fi lè pò mutí. O tún wá mú sìgá, o tún wá fi lé. Orí pàdúrà ẹ̀ ti gbà. Ọlọ́run ti bẹ́ẹ̀ ṣe. Abáyé tán àníwọ̀ ọmọ tó ṣe, ọmọ tó ṣe, ọmọ tó mú òun rèé o. Gbogbo ẹ ti jájú ẹ lójú, àbí kò tí ì jájú ẹ lójú báyìí? Tẹ́mi kì í ní ìran wọ lọ sí iléèwé láti lọ kàwé. Kàkà kó face studies ẹ, ó mú yẹn pátì sẹ́gbẹ̀ẹ́ kan, ó wá mú ọ̀rọ̀ ọkùnrin, ó kó sọ́kàn. Ojú àwa jájú ẹ lójú tán báyìí sí i o, ó wá ń ké. Ọjọ́ ẹkún ẹ̀kọ́ lè ní o, ọjọ́ ẹkún ẹ̀ ṣì wà lọ́jọ́ iwájú. Ìwọ ọmọ tó yẹ pé o ò ní làákàyè kankan lágbárí, igun tó yẹ kó fi ṣe làákàyè, ọ̀rọ̀ ọkùnrin ló fi ń bá kiri. Èmi ò mọ̀ pé Mother Christmas náà tún ti gbàgbóró kan o, torí Father Christmas mò ń gbọ́. Ṣùgbọ́n nísìnyí àti pé Mother Christmas ọ̀dọ̀ tiẹ̀ ló wà, oníranù. Wo ojú mi dáadáa. Ṣòrí tí màá bá ẹ fà nínú ilé yìí, tí èmi kìíní àbá ẹ fà nínú ilé yìí, àárẹ̀ á kọ̀. Ìwọ oníranù ọmọ jàtijàti aláìgbọràn elétí lápá ọmọ yìí.
Sìgá bíi ti báwo? Ẹ sìgá bíi ti báwo? Kí ló mo ti sọ fún yín pé kẹ́ take it easy now. Eh, why you doing this to yourself? It's okay. Ẹ má sunkún mọ́, everything máa wà okay. Ó yá mi lọ. Ẹ dìde sẹ́. Uh-uh, ó ti tó.
Mo pé Sọlá o, mo pé Sọlá o, mo pé Sọlá tí yóò fẹ́, ó má tí yóò fẹ́ ìfẹ́ àfẹ́jù. Àsọ̀rọ̀ títí kò má gbọ́, mo pé Sọlá bíbí yóò jọ. Ajá tí yóò bá gbọ́ fèrè ọdẹ ló máa sọnù lóko, mo pé Sọlá. O, mo pé Sọlá. Bàbá sọ̀rọ̀
Listen, what you come on, my God.
ọ̀ràn àwọn àgbà nítorí pé tọmọdé bá gé àgbà ló mọ̀.
Má faṣọ mi yẹ now. Why? Ah, God, what?
Mo pé Sọlá o. Mo pé Sọlá. Mo pé Sọlá tí yóò fẹ́ ìfẹ́ àfẹ́jù. Mo pé Mo pé Sọlá o, mo pé Sọlá o, mo pé Sọlá tó ti yó ìfẹ́. Ìfẹ́ wo leléyìí o, mo pé Sọlá o, ìfẹ́ àfẹ́jù. Mo pé Sọlá o, mo pé Sọlá.
Ẹ madam, ṣé o mọ orú ẹ̀ṣẹ̀ tí fiancé, o mọ orú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀?
Ẹ wo, ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká fìṣẹ̀ tó ṣẹlẹ̀ ṣe ti gbọ́. Bẹ́ẹ̀ ṣáà ṣe máa bá wa ṣe tó máa jáde tó máa tẹ̀lé wa lónílé mi mo bá wa ẹjọ́ tó ọlọ́ ẹjọ́.
Sórí àti ṣe bail ẹ̀, ìyẹn ń ṣe big deal, but nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé màá rí ₦60,000 ńlẹ̀ báyìí. Tí n bá ti rí 60,000, ó máa bá yín lọ lẹ́sìn.
Ah, 60,000.
Kí lára náà tó. Dákẹ́ nu ẹ̀, o dẹ̀ mọ orú nǹkan tó ṣe, o fẹ́ kí n dẹ́ padà síbi tó wà ní.
Ẹ̀gbọ́n, inú ẹ̀ take it easy, 60,000 ti pọ̀ jù, kò ṣáà pààyàn. Ẹ wo iṣẹ́ ti rí, ẹ máa gbọ́, ẹ ṣáà rí pé mo mọ̀ yẹn náà dẹ̀ mọ̀ mi, ẹ mọ̀ ẹbí mi dẹ̀ ń ṣọmọ bẹ́ẹ̀ sí. Iṣẹ́ bí ṣe wà ẹ́ sìn, gbogbo tó wà lọ́wọ́ mi is just ₦15,000. Ìyàwó ẹ̀ náà sì á wá bó ṣe máa ₦5,000 sí, jẹ́ ká fún ₦20,000. Ṣe ti gbọ́, ẹjọ́ ẹ bá gbà bẹ́ẹ̀.
Ó mọ etí máa ná ní gántà ni. Ó dẹ̀ tún ti jẹun. Oúnjẹ ọjọ́ 2 ló ti jẹ́ bó ṣe ń wo etí máa tún sanwó oúnjẹ náà. Kí n tó lè fi bọ̀bọ́ yìí sílẹ̀ bó ṣe wà yìí, màá rí ₦30,000. Mi ò gbọ́dọ̀ parọ́ fún ẹ. Mi ò gbọ́dọ̀ parọ́ fún ẹ.
Ẹ̀gbọ́n, ẹ̀ mọ 8,000, a ní kò tó kàn ₦15,000 péré ló kù lọ́wọ́ mi. Tí n bá ti bá lọ lé gan tí bóyá táyà mi jò ní, kò sówó tí fẹ́ fi ṣe. Gbogbo tó kù lọ́wọ́ mi nìyẹn, òun ìyàwó ẹ̀dẹ̀ 5,000 owó àfi ₦20,000 bá gbà bẹ́ẹ̀ jọ.
Ṣé pé tẹ bá kó 20,000 fún mi sìn, a máa bá yín lọ?
Ó dà, ó dà, ó dà, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ bá fún ₦20,000, ₦10,000 tó kù máa fún yín. Àṣà àṣì máa ríra, máa fún yín ẹjọ́.
Dùnà, ṣé báwo mo ṣe fẹ́ máa ṣe owó yẹn lọ́dọ̀ yín? Owó béèlì, ṣé màá máa pàrà lé pé ẹ̀mọ̀ owó béèlì tó kù ni màá béèrè lọ́wọ́ yẹn àbí báwo? Àbí ó mọ̀ pé aṣọ tí wọ́n ti gbé fún dry cleaner tó ti bá yàn fọ̀, tí wọ́n ti gbà tó ti wọ̀, táṣọ ti dọ̀tí, tẹ wá padà lọ bá dry cleaner tí dry cleaner ń wá pé òun fẹ́ gbé, ṣé òun dúró, ṣé owó yẹn ṣe ṣó ṣe yá san ni?
Ẹ̀gbọ́n mi máa fún yín.
Kò ṣe yá san, kò ṣe é ṣe bẹ́ẹ̀ o, àbúrò, wàláì mi gbọ́dọ̀ parọ́ fẹ́, kò ṣe é ṣe bẹ́ẹ̀. Sórí nǹkan the rest mo lè ṣe fún yín báyìí sí ni pé ẹrù ló wà lọ́wọ́ yìí, fóònù tó wà lọ́wọ́ yìí, tó bá lè fi dúró ẹ́, tẹ bá ti wá mówó yín wá, má kàn tiẹ̀ dá fóònù yín padà fún yín, kò jù bẹ́ẹ̀ lọ.
Filẹ̀, máa filẹ̀, máa fi sílẹ̀, máa filẹ̀, máa drop ẹ̀.
Owó yẹn wá ń kọ́?
Ẹ̀yin wà ní mọ́tò.
Mo mọ etí mo sì máa ná gántà, mo mọ etí mo máa ná ń bẹ́ẹ̀, ó dẹ̀ tún ti jẹun, máa tún sanwó oúnjẹ.
Ẹ jẹ́ kí èmi lọ kó wá gbà yẹn. Bó tó bá fẹ́ pè é nǹkan.
Ẹ má wọlé, ẹ má wọlé.
Bọ̀ ẹ ṣáà máa yọ
Títí wọn ní pé sóun ṣáà ti kúrò níbí.
Ẹ kókó pa.
Ẹ máa
Ó yá, pa.
Ẹ fẹ́ mọ̀ mi rárá o, ẹ̀yin fẹ́ mọ̀.
Yeah, let's go.
Sọlá tí yóò fẹ́, ó tí yóò fẹ́ ìfẹ́ àfẹ́jù. Mo pé Sọlá jáwọ́ kúrò nídìí àpọ̀n tí kò jìnnà. Sáré sáré o ló gbómi lákaná o. Mo pé Sọlá, mo pé Sọlá o. Mo pé Sọlá tí yóò fẹ́, ó tí yóò fẹ́ àfẹ́jù. Mo pé Sọlá o.
Mo pé Sọlá. Ọkọ mi, kí ló tún ṣẹlẹ̀ báyìí? Wo ọkọ mi, mi ò fẹ́ kó rí mi ní ìrí ìyà tó dájú o, àbí ìyà tí ò nífẹ̀ẹ́ ọmọ. Mo nífẹ̀ẹ́, bẹ́ẹ̀ náà ni bàbá ẹ̀ náà nífẹ̀ẹ́. Àmọ́ tí ìwọ náà bá wò ó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí kò ń ṣe nǹkan kékeré rárá ni. O mọ̀ pé bàbá ẹ̀ ní issues níbi iṣẹ́. Ìyẹn là ń rán lọ́wọ́ kọ́lọ́run yọ wá nú ẹ̀, ìwọ náà tún gbé tiẹ̀ dé. Bẹ́ẹ̀ mo dẹ̀ ń sọ fún ẹ ńgbà yẹn ní pé ìwọ àti ọmọkùnrin tó ń tẹ̀lé yìí kò sí future láàárín ẹ̀yin méjèèjì. Ó ní dandan dandan takú àforí àfọrùn òun ló máa fẹ́. Òun ló délẹ̀ yìí o. Ọ̀rọ̀ àgbà tí yóò bá ṣe ló.
Lówùúrọ̀ á ṣe lọ́jọ́ alẹ́. Àǹtí èèyàn bá ń bẹ̀yàn ọmọ òsì yẹn sọ̀rọ̀, ó jẹ́ kẹ́ máa gbọ́rọ̀. Ó nìyẹn, ó lè sùn, ó lè wó lórí ìrònú. Ó dá tiẹ̀ ṣàlàyé fún mi, kí ló ṣẹlẹ̀ gan-an? Báwo lọ̀rọ̀ náà ṣe, báwo ló ṣe happen? Sọ fún mi.
Ṣebí ní ọjọ́ kan, èmi àti Bánjọ a ní usual issues láàrin ara wa. Mo tẹ̀ decide láti wá Bánjọ lọ sílé bóyá a lè resolve ẹ̀. Ṣùgbọ́n mi ò bá Bánjọ nílé. Nígbà tí mo wá ń padà lọ sí hostel, tí mo ṣe pàdé Bánjọ lọ́nà nìyẹn.
All right. No, tó bá fẹ́ máa lọ, lè máa lọ. Òye, ó lè máa lọ, lè máa lọ, máa rí, máa lọ. Kò sí problem. Later, ẹ ṣé. My boys.
Banjo Kazuya.
Mo mọ bá sọ̀rọ̀ tán yà. Bí ló máa wà jáde o.
Bàbá kò ṣe ewu bíbáyìí ló máa gbàrà kò ní fò. Èní náà máa kọ́ lọ́gbọ̀n.
Filẹ̀ dandan lówó a máa jágba ni. Tuwaile ẹ̀mí ò gbé òun pariwo mọ́ṣáláṣí.
Olóhùn ò gbọ́n ni.
Ẹ ṣiṣẹ́ yín o, no mistake.
Àtọ̀.
Banji Kazuya ọ̀dìà.
Oṣù fẹ́ wá fọwọ́ kàn mí ní kí ni problem ẹ?
Kò tẹ̀ sọ fún mi pé o ti wà ń bìbà ṣe bá ṣe sọ̀rọ̀ lórí fóònù sínsìn.
Ṣé owó yẹn ló kó wa?
Oh God. Mo ṣáà sọ fún ẹ pé mi ì lówó lọ́wọ́, mi ì lówó lọ́wọ́ náà. Ó ṣe wá ya létí lápá báyìí ná.
Èmi yẹn, èmi náà mo ya. Ṣá yóò ṣí ẹ? Ṣó gbádùn?
Bánjọ, àdúgbò la wà yìí.
Èyí aláya, kí ló kàn mí pẹ̀lú àdúgbò?
Má create nuisance níbí báyìí.
Èmi hooligans ládùúgbò. Ìyá aláya. Ẹ ó tiẹ̀ dà sórí gbà tí wo ti rẹ́dà ti fẹ́ mi yẹn, èmi náà gba tèmi tó wà lọ́wọ́ ẹ̀, aṣọ tó wà lọ́rùn ẹ̀ yìí wọ́n pé mo rà fún ẹ, mo fi ṣe birthday gift fún ẹ, bá a mú nǹkan mi.
Kí n bọ́ sọ mi.
Ṣá yóò ṣe ẹ?
Bánjọ, ṣo normal ṣá?
Ó kì í gbọ́ Banjo, bàbá àgbàlagbà.
Ó ní dúró tán, ó lọ́n bẹ́ só lórí.
Ìwọ ayé ń ṣe ẹni ṣáyé ò ṣe ẹ? Idiot! Láàrin mi àti ẹ, battle has just been drawn.
Mo pé Sọlá o, mo pé Sọlá tí yóò fẹ́, ó máa tí yóò fẹ́ ìfẹ́ àfẹ́jù. Àsọ̀rọ̀ títí kò máa gbọ́, mo pé Sọlá bíbí yóò jọ. Ajá tí ò bá gbọ́ fèrè ọdẹ ló máa sọnù lóko. Mo pé Sọlá o, mo pé Sọlá. Ìbásàn kò gbọ́ ìmọ̀ràn àwọn àgbà, nítorí pé tọmọdé bá gégé nugbó, àgbà ló mọ ibi tí ó fi ìyàwó sí. Mo pé Sọlá o. Mo pé Sọlá.
Ló máa sunkún mọ́ pẹ̀lẹ́. Ṣé pé Bánjọ ló ṣe ẹ́ báyìí? Ó kàn mú ẹ, ó wá ba ojú ẹ jẹ́. A ní pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, má sunkún mọ́ ẹ́. Jẹ́ ní pé Kúnlé. Idiot ni guy. Fóònù ẹ̀gán ríngì, ìgbà tíyàn bá ní ìdílé náà ni kò ní gbé kọ̀. Yàn máa pe Kúnlé, kò ní gbé kọ̀. Àmọ́ reason tó ṣe fẹ́ máa gbé kọ̀ lẹ̀. Ah, ó ga ọ̀.
Baby, mo ti fẹ́ débi ni mo ṣe gbé náà, tí lè bínú jù. Báwo ni?
Ìbínú, mo wá òkè.
Ah, kí ló ṣe?
Wo nǹkan tí Bánjí ṣe fún ọ̀rẹ́ mi. Wo bó ṣe ba ojú ọ̀rẹ́ mi jẹ́. Ó kàn fi ẹ̀ṣẹ́ ba ojú ẹ̀ jẹ́ lásán. Olórí burúkú tó ní ṣàǹfààní níbi tó bá wà.
Àní wọ́n máa ṣe pé mọ̀ sẹ́.
Mi ò ṣe ní ṣe pé olórí burúkú gan níbi tó bá wà ní kò ní jẹ́ àǹfààní, kò ní jẹ́ ayé fáwọn tó ní gan.
Àní kò má máa ṣe pé mọ̀, kí ló máa ń ṣe ẹ́ gan-an?
Kí ni gbogbo rubbish yẹn náà?
Kí ló your glasses ojú ẹ̀ náà?
Ìwọ náà yọ jẹ́ kó wo ojú ẹ̀.
Your glasses. Ah ah, dúró, ṣé o jí lówó ni?
Mi jí lọ́wọ́.
Ó kọ́kùnrin mọ́ ẹ lórí ni.
Kúkúrú bọ́ mi lórí.
Kí wàá ló ṣe fún?
Wo wo wo, Kúnlé kò tiẹ̀ nídìí gbogbo yẹn. Tó bá ti wá ká ọkùnrin mọ́ lórí gan, ṣó yẹ kó dá gbogbo ara yìí fún lójú báyìí. Ẹ́ olórí burúkú ni guy yẹn, mo wà ṣọ torí tó bá ti ń rìn, tó bá ti ń ṣe bí gọlọgọlọgọlọgọlọ, mo mọ̀ pé olórí burúkú ni.
Lọ́bẹ̀ tàbí kò má ṣe.
Please don't love me, please. Ah, tó máa yẹ pé ìwọ náà gan-an fiancé mi tó jẹ́ ni mi ò bá nígbà wọ́n gan ọ̀dẹ̀ ni ẹ́. Ṣé nǹkan tó yẹ kó máa sọ nìyẹn?
Lọ́bẹ̀ tí èmi lọ́dẹ̀.
Ẹ baby, má bínú, mi ò really mean láti sọ pé o bẹ́ ọwọ́ ọ̀dẹ̀. Má bínú, mi ò mean ẹ̀. Ṣùgbọ́n ọ̀rẹ́ yẹn náà lòun ló fa gbogbo rubbish yìí sí ẹ. Wèrè níbi tó bá wà, mo mọ̀ pé àṣìírí orí ẹ̀ ti ń tàn níbi tó bá wà yẹn. Ọ̀rẹ́ mi, má bínú, pẹ̀lẹ́ jàre.
Anyway, pẹ̀lẹ́, má bínú tí ẹ ṣe ti bọ́.
Ẹ wo àtàná báyìí mi tẹ̀ lé sùn, ogójú kan dùn mí ni.
Wọn lè lùyàn báyìí kéèyàn rọrùn sùn. Àbóòdì ni. Láì ṣe pé o bá táìsì jà ẹgbàá mi. Kí wàá ní ká ṣe báyìí sí?
A máa gbé lọ sí hospital ni, torí ọ̀rẹ́ náà ló dáhùn, ìwọ náà ló máa bá wò. Wo tí n bá mú ọmọ Bánjí yẹn, wo má ti lọ nà ojú gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ báyìí, tí nǹkan tí bá tọwọ́ mi bá tẹ̀ báyìí, tí n bá là mọ́ lórí ọpọlọ báyìí, orí ẹ̀ máa fọ́ dànù ni.
Kí ló máa ń ṣe ẹ gan-an tó bá mú Bánjí? Kí ló fẹ́ ṣe fún Bánjí?
Kí ni mo ní ṣe fún nǹkan tọwọ́ mi bá tẹ̀ náà ni màá là mọ́ lórí ni.
Obi sórí ẹni tó wò ìyàwó ẹ̀ ṣoṣo tó ṣe báyìí tó bá ṣe ní ti fún ẹ mọ́ ní dá sí o.
Kò tí ẹ lè nà mí lọ ni, ìwọ fún ẹ gan mọ̀ mí nà ó mọ̀ mí nà.
Kí ló máa ń ṣe ẹnu ẹ? Wò sórí ẹ̀wọ́ tẹnu ẹ mú ṣe ti rí ẹ̀wọ́ tẹnu ẹ mú bó ṣe ṣe, kí ló máa ń ṣe ẹ gan-an? Ẹ̀wọ́ tẹnu ẹ mú lọ ṣe báyìí.
Wá nù ẹ̀, ìwọ náà mọ̀ mí náà, o lè try rẹ̀ nà wá wá nà mí.
Èmi ò ń nà yàn. Pẹ̀lẹ́.
Oríṣiríṣi. Gbogbo eléyìí ṣẹlẹ̀ sí ẹ́ school, ó dẹ̀ yẹ k'anybody gbọ́. Ó ṣáà wá continue láti máa love lọ, àbí? Ẹ̀dùn náà, ṣé ìfẹ́ ní ká pè yẹn ni àbí pé ó rìn dìn? Ó dáa, kò burú, oyún inú ẹ̀ ta ló ní o jàre?
Bánjọ náà ni mo lóyún fún un.
Bánjọ ló lóyún fún. Ṣé ìgbà tó ṣe báṣubàṣu yẹn ló fún ẹ lóyún ni àbí báwo ló yẹ ṣe?
Lẹ́yìn ìgbà tí Bánjọ nà mí tán, ó padà wá bẹ̀ mí.
Ìwọ wá gbà fún. Ó gbà fún kó tún fún ẹ lóyún. Àbí?
Bánjọ náà ló sọ fún mi pé tí lóyún fóun, pé tí bá fi lè lóyún fóun, ẹ lè fi wá sílẹ̀ sáà méjì fẹ́ra wa. Òun ni mo ṣe lóyún.
Ọlọ́run o, ọmọ lílé ìyá àbáríndì. Bẹ́ẹ̀ ni mo bí ẹ. Ah, ò jọ mí. Ah, ọmọ yìí ò jọ mí. Ṣé wàá ìwọ náà gbọ́n tó ń sọ lẹ́nu ẹ̀? Ó fún ẹ, ó ní ẹ kò lóyún fóun kìíní, ìwọ náà wá wùwà bẹ́ẹ̀ wá lóyún fún. Ṣé yẹn tọ́ fún ẹ láti ṣe ìgbà tó wà ní school? Tèmi ń ṣe wàhálà tí mo sùn tí mi ò wó pé kò lè jẹ́yàn láyé. Ìwọ bá mo wá rán ẹ lọ́sẹ̀ ìwé tán, ó wá lọ ń lóyún lọ́hùn. Ó wá ní pẹ́pẹ́ sí ẹ̀, ó ní kẹjọ kó fún kó jẹ́ kóun lóyún kẹ́ lè fẹ́ra yín. Lẹ́nu ẹ, lẹ́nu wọ yìí. Ọ̀ ó mà ṣe o. Àṣegbèyàn tó ti ẹ̀ lọ léèwé kan lórí ẹ̀ pé àṣàrìndìn òmùgọ̀ọ́dẹ ayérayé yìí ni ìwọ ọmọ yìí. Tó bá ti rẹni tó gọ̀ jù ẹ ló jẹ́ kó pè lẹ́jọ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ̀ẹ́ mo pé. Ah, ó dáa, kò burú, oyún ló ti wá ní ìjà rẹ̀. Ṣé Bánjọ ti mọ̀ pé olóyún fóun? Mo bí ẹ.
Bánjọ, Bánjọ, ó ní pé tí lọ yọyún àbí? Ṣé nǹkan tó yẹ tó sọ fún mi nìyẹn? Nǹkan tó yẹ tó sọ fún mi nìyẹn, Bánjọ? Ṣé wàá gbọ́dọ̀ kọ́kọ́? You deceived me, ó náà wà ní school. Mo bẹ̀ sí fún ẹ lọ́wọ́ school sí òsì. Ẹ Bánjọ, do you actually know I defied my ambition just because mo fẹ́ tó lọ sí school? I did graduate, for crying out loud. Oh God. Ó Bánjọ, mi nígbà o.
Kí ló ṣe?
Mi nígbà.
Ha! Ó máa bùnmi sóní. Ṣé wọ́n aṣọ mi lẹ̀? Fàṣọ mi lẹ̀.
Mi ní fi sílẹ̀.
Etí dùn ẹni.
Mi ní fi sílẹ̀.
Ṣé èmi kò lóyún ni?
Ìwọ náà ní pé ti dóyún o. Ìwọ náà sọ pé ti dóyún pé sọ̀rọ̀ àwọn òbí bàjẹ́ ti fẹ́.
Òun bí ajẹ́ kò fẹ́ mi. Ọ̀dà mi ò ní ìdòwú yẹn mọ́, lọ yọ. Lọ yọ, mo ní kò yọ sí o, ń gbọ́ o, màá ṣẹ́ léṣe o. Fimilẹ̀, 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 ọmọ tó dì mú ni. Banjo Kazoya.
Ẹ máa kọ́.
Lójú àmì mi yà àwọn tó ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn ti kú náà. Ṣáyé ṣe tí bá máa fẹsẹ̀ ránṣẹ́ sí ẹ, ṣáyé ṣe ẹ ni.
Ó Bánjọ, mi nígbà o. Mi nígbà o. This is cheating. Cheating lélẹ̀.
Ò ń gbọ́, wo tí bá fún ẹ lẹ́sẹ̀ fún oyún agbẹnu ẹyọ ni. Ṣé o yà wèrè?
Bánjọ, kò dá, nǹkan tó ṣe yóò dá o.
Kó fi mílẹ̀.
Bánjọ, nǹkan tó ṣe.
Get the hell out of here. Wèrè. Ah. Ẹ fàṣẹ àmọ́ mi lọ́rùn, kí ló ń ṣe ẹ́ náà? Ó mú ẹni náà, ṣé mo wá mú mo wá bẹ̀ ẹ́ ni? Olọ́mọ tó tush, o get, o dẹ̀ fowó ẹ̀ túṣe. Ó ga nìkan ló máa tọ́ ẹni tó fine ṣe o, kò yẹ. So wọn o ti larí mọ́ nìyẹn, kò dẹ̀ get out, ló wá líkì ọ̀hún. Ayé ń ṣe ẹ́, má ṣe ń yẹn kó wá gbé.
300,000.
What? Ìwọ ta mọ́tò tó worth ₦1.2 million ní ₦300,000 torí wọn olórí burúkú ọmọ òṣì kan. Definitely eléyìí ò ṣe fẹ́ mọ̀, àfi ṣe ni. Bẹ́ẹ̀ tí bá ní kí gbẹ̀wọ̀ kí ní ìlọ hospital láti bá mi wò ẹ́ sàn, wọn ò lè wo àfiṣe ara ẹ o, àìsàn ló máa máa wò lára ẹ̀. Ah ah, irú ọ̀rọ̀ jákujàku ló ń sọ yẹn.
Mummy, mummy, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Àtúnṣe lẹ máa jẹ́ ká wá báyìí.
No, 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 Bùnmi, ó mọ nǹkan tá à ń sọ mi báyìí. Gẹ̀ẹ́tẹ̀ sórí ẹ̀ kó yẹ dáadáa. Mo ní ẹ̀gbọ́n ẹsẹ̀, ó ta gbogbo nǹkan ẹ̀, ó ta ìka ẹ̀, ó ta àwọn aṣọ ẹ̀, ó ta jewelry ẹ̀ lórí olórí burúkú ọmọkùnrin gold digger kan. Ah ah, kí ni kí ló bá yẹn dé torí kí ni?
Mummy, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ló yé mi. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn sẹ́ẹ̀. Ọ̀nà àbáyọ ló yẹ kẹ́ jẹ́ ká wá báyìí. Àwọn gan mọ̀ báwọn ti ṣe mistake. Ẹ mummy, ẹ jọ̀ọ́.
Ọ̀nà àbáyọ àbí? Wo ṣe mo ti ẹ̀ gbọ́ná. Ṣé mo lérò pé o ò lọ sí báǹkì láti lọ yáwó fún un?
Mo yáwó báńkì o.
O yáwó fún un. Èló ló yá?
700,000.
Ẹ gbà mí. So gbogbo tó wà lọ́wọ́ ẹ̀ ti ń jẹ́ lò.
2 million.
Yé, mo gbé. Mo pé Sọlá báyé mi jẹ́. ₦2 million. Sórí pé ó ti pa mí? Ṣé owó tó bá ń wá àrìndì, tó bá ń wá ọ̀dẹ̀, tó bá ń wá òmùgọ̀ ní gbogbo ayé yìí, òun ló yẹ kó mú. Wàhálà òmùgọ̀ ò ní rẹ́bà lò. Ìwọ ni number one. Ní ayé tá a wà yìí, kó má ní ọgbọ́n nǹkan lórí. O ò lè lo sẹ́ǹsẹ̀, o lọ ń ṣe òun love, òun love, òun love. Tó gba ₦2 million lọ́wọ́ ẹ̀. Tó gba ₦2 million lọ́wọ́ ẹ̀ nínú ọ̀gbẹ́ ilẹ̀ yìí tí ò sí nǹkan kan tí gbogbo èèyàn ń pariwo. Tó lè mọ bí gbogbo wa ṣe ṣe nu ilé yìí. Ẹ̀ẹ́n, ọ̀nà àbáyọ àbí? Kò sí ètò kan mi. Fún ara ẹ̀ lórí ìṣòro tó tọwọ́ ara ẹ̀ bọ̀, òun náà ló máa yọ rẹ̀. Let her sort herself out. Kò sí ètò kan mi. Ah! Ọ̀rọ̀ ẹ̀ ó jọ mí lójú.
Ó lè má rí, ó lè má rí olùmọ̀ràn mọ́. Mo pé Sọ́lá o, mo pé Sọ́lá o. Mo pé Sọ́lá bèbí, mo pé Sọ́lá o. Mo pé Sọ́lá tí yóò fẹ́, ó tí yóò fẹ́ ìfẹ́ àfẹ́jù. Mo pé Sọ́lá jáwọ́ kúrò nídìí àpọ̀n tí kò jiná. Sáré sáré o, lọ́gbọ́n mi lákàná o. Mo pé Sọ́lá. Mo pé Sọ́lá o. Mo pé Sọ́lá tí yóò fẹ́.
Ó jẹ́ jábúrò ẹ̀ kó wọlé lọ sùn.
Bùnmi, Bùnmi, wọlé lọ sùn jọ.
Mi sùn.
O ò sùn nígbà tó ti ń han ọrùn bẹ̀rẹ̀ ló ló sùn.
Mummy, ẹ wò, mo ń gbádùn program yìí.
A ní tó wọlé lọ sùn, ó ti sùn síbẹ̀ yẹn already.
Kí ló tún bẹ́lẹ̀ dé báyìí sí? Tó jẹ́ kó máa bì wọ́n sí i náà. Pẹ̀lẹ́. Kí ló tún wá fẹ́ bí báyìí?
Mo ti lọ. Òye ń kọ́ mi.
Ṣé o ti jẹun ṣá?
Mo ti jẹun.
Ẹ bọ̀ kò jẹ́ kó máa bì wọ́n ní stage tó wà yìí.
Ó tiẹ̀ ti ń ṣe mí bẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín ni.
Anyway, òòrùn mú báyìí sìn, tóòrùn yẹn bá ti lọlẹ̀, kí wà tàbúrò ẹ̀ kẹjọ lọ sí hospital kó lọ complain. O ti gbọ́. And again, aláboyún kì í bo ẹnu o. Téèyàn bá wà nù oyún tí nǹkan bá ń ṣe èèyàn máa ń sọ ni.
Mo ti gbọ́.
Pẹ̀lẹ́. Àbí wà wọlé lọ relax.
Mo pé Sọ́lá o, mo pé Sọ́lá o. Mo pé Sọ́lá tí yóò fẹ́, ó máa tí yóò fẹ́ ìfẹ́ àfẹ́jù. Àsọ̀rọ̀ títí kò máa gbọ́, mo pé Sọ́lá bèbí yóò jọ. Ajá tí yóò bá gbọ́ fèrè ọdẹ ló máa sọnù lóko. Mo pé Sọ́lá. Ó, mo pé Sọ́lá. Ìbásàn kò gbọ́ ìmọ̀ràn àwọn àgbà.
Ṣé rí àwọn oògùn yẹn, paracetamol yẹn, ẹ máa lò ní àárọ̀ àti alẹ́ kẹ́ tó sùn. Ṣé ẹ dẹ̀ rí vitamin C yẹn, kẹ́ make sure pé white lẹ rà. Ẹ máa lò yẹn ní àárọ̀, ọ̀sán àti alẹ́ náà. Then bíkò yẹn náà, Ẹ lò ní àárọ̀, ọ̀sán àtàlẹ́. Kẹ́ ẹ dẹ̀ make sure pé ẹ lo àwọn oògùn yín.
Mi ti gbọ́.
Miss Mopinsola Enshaw.
Ah, doctor.
Yeah, mo ti carry out all the necessary tests tó yẹ kí n ṣe lórí yín, but the bitter truth is that BP yín ó high gan ni. So it's unfortunate that mo lè dúró de delivery date yín. I have to act fast.
Kí la máa ṣe báyìí, doctor?
Like I said, case yín wà complicated gan. Mo ò lè dúró rárá rárá. So I ní láti wá nǹkan ṣe sí as fast as possible.
Doctor, bí kí la ṣe sí?
Well, the only option now ni pé I have to carry out a cesarean section on you. Mo ní láti ṣe CS fún yín.
Doctor, CS bíi ti báwo?
Ẹ èló la wá sọ̀rọ̀ ń pa ẹ̀?
Well, ẹ máa ní láti san ₦150,000 as an upfront payment.
Ah.
Bọ́lá tí máa ń tó ní ₦150,000.
And we have to do it as fast as possible because ẹ ní any more time.
Anyway, doctor, ẹ ṣé.
All right.
Màmá.
Okay.
Ẹ ṣé gan, doctor. Bọ́lá tí máa ń rà ó pọ̀.
Mi ò mọ̀ sí fẹ́. Mi ò mọ̀ tí mo bẹ̀ tún mọ̀.
Ó fi wà òkè. Ó ṣe máa ń lo mísì bó ṣe rájò máa ń bí mọ́jú ni. Tó jẹ́ ǹgbọ́n gbádùn tó ń pariwo náà pín àpapọ̀ wọn náà pín àpapọ̀ lẹ́ra mi.
Mo mọ̀ pé mo enjoy bẹ̀rẹ̀ ṣe lánàá. Jẹ́ ká ṣe sí.
Ah, ojú kòkòrò ni wọ́n, ojú kòkòrò ni wọ́n. Tó jẹ́ pé jí mo ṣe ń sùn, lójú ká ṣe sí.
Ẹ̀ ń kọ́ mi kọ́.
Ẹ ní ṣùgbọ́n fíìmù náà ní time láti relax there náà. Ah, kí ló ṣe?
Ó ṣọ́ àbótí rẹ̀.
Àjọ wà pa. Ó rẹ̀ mí tì. Ṣé wàá okay ṣá? Ẹ̀hẹ́n, ọmọ kan tí mo bẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn. Ṣé wọn pàdé máa ń máa jáde lọ́sàn-án yẹn? Ẹ̀hẹ́n, so tá bá jáde, owó tó ní kí n bẹ́ẹ̀ get yẹn, màá organize ẹ̀ fún ẹ. Then, ṣùgbọ́n ní o fẹ́ dọ̀dọ̀ mọ́mísì, màá bẹ́ẹ̀ fi ₦50,000 sí, at least kó fi fún ọ ní nǹkan, yeah, no problem.
Are you serious? Thank you.
Ah, ah, why, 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 why?
Bye.
Má worry, àbọ̀. Yeah. So, kò bá mi mú fóònù lọ́wọ́ ẹ̀. Jẹ́ wọ́n ta ló ń kọ̀. Jẹ́ ń tẹ̀síwẹ́ tó ń kọ̀ mí wò lọ́nà. Kí mú fóònù wá jẹ́ wẹ́n tó ń kọ̀, ó lè jẹ́ important call now, kí ló ń ṣe ẹ́?
Báwo ló ṣe bó ti bẹ̀rẹ̀? Ó ṣe jẹ́ gbogbo ìgbà tí wọ́n bá ti enjoy ìwọ̀ báyìí, wọ́n máa pè é ṣáà ni. Wọ́n tún ti pè é.
Àǹtí mi ló ń pè bá ń gbé fóònù jọ.
Hello?
Sí money, alpha.
Ẹ̀jọ̀ ṣé mi ni mo bá sọ̀rọ̀?
Táwọn bá sọ̀rọ̀.
Ẹ látọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ mo pé
Kí ló ṣe àǹtí mi?
ó wà lọ́sítà, mo kó wà lọ́sítà báyìí. Ó dé ní ₦150,000 láti carry out operation.
Operation.
And fast ni.
Ẹ̀ kí ló tó wá, kí ló tí wọ́n ṣe lè bá èmi sọ̀rọ̀ tó jẹ́ pé ìwọ náà ní pé kó pè mí?
Òun jẹ́ ká fògbìn yẹn lẹ̀ báyìí. Kémi kẹ́ wọ́n ló ń ṣàní ó ní ₦150,000.
Ẹ báwo làǹtí mi ṣe máa ń ṣe báyìí ná? Hospital náà wà.
Ẹ Mọ́lára hospital.
Ok, Mọ́lára hospital. Báńkì ló ń báńkì pẹ̀lú.
Ẹ Juju Bank ni mo bá pẹ̀lú.
Oh, ok, bank tèmi náà lónìí ẹ. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ ẹ, èmi á transfer owó ẹ sí account ẹ. Ṣé tiẹ̀ mẹ́wàá pẹ̀lú ẹ? Ẹ̀hẹ́n, so ìwọ máa fi tiẹ̀ gbà wá dẹ̀ bá mi fún àwọn doctors.
Okay.
Time tó ti lọ, àbí a fly ọ̀kadà.
Ó máa send owó yẹn sí account. So immediately by the send ẹ̀, màá sáré pé tẹ̀.
Ṣé gan-an. So oníbo ló wá lọ sí?
Má bínú, má bínú, mo ti ẹ̀gbọ́n mi ló kọ̀. Wọ́n ní wọ́n ní di 150,000 fún.
Ọ̀gbẹ́ni, fi story lẹ̀, kí ló kàn mí pẹ̀lú?
Sórí ẹ̀ pé ṣá. Bọ́dẹ̀ gbọ́n lórí ara ẹ̀gbọ́n mi ò yà wọ́n fẹ́ ṣe operation fún ọgbọ́n ní 150,000. Ó sọ pé ká ṣe sí. Kí ló ń ṣe sí?
Tó bá ti pariwo ẹ̀ tán, ó jẹ́ kí n gbọ́. Ṣùgbọ́n kó máa lọ, kò jọ́.
Bá ń gbé fóònù mi.
Kẹ́ni fóònù.
Bá ń gbé fóònù, my friend. Kí ló ń ṣe sí?
Jókòó náà, níbo ló ń lọ sí? Ah ah, ó dẹ̀ ń pariwo, mo dẹ̀ ń wẹ̀, níbo ló ń lọ?
Ṣé mi ò rate voice O ti wà òkè.
Mo ti wà òkè o, mo ti wà.
Tí bá gba fóònù ẹ lórí wà òkè. Àfi kó máa ranjú bí òwìwí. Má provoke mi láàárọ̀ yìí o. Má provoke mi láàárọ̀ yìí o. You better don't bring out the beast in me.
Ah! Oh my God! Ṣé ayé àti ẹ̀rẹ̀ máa bàjẹ́ níbi tó ń lọ yẹn ni? Olórí burúkú òṣì. Ah! Tí mo ti rò bí àwòbọ̀ yìí máa fọ́ sí mi lára lé ni. Ayé àbàjẹ́ ni mi ti wò òkè náà. Ẹ ṣé máa kọ waste gbogbo kinní yẹn ni? Ah!
Mo pẹ́ sọ́lá o, mo pẹ́ sọ́lá o, mo pẹ́ sọ́lá tí yóò fẹ́, ó máa tí yóò fẹ́ ìfẹ́ àfẹ́jù. Àsọ̀rọ̀ títí kò máa gbọ́, mo pẹ́ sọ́lá bíbí yóò jọ. Ajá tí yóò bá.
How you doing?
Good day, nurse.
Yeah, I hope you are done with what doctor asked you to do.
Yes, I'm true.
All right, good.
Ah, nurse, ẹ
Fine, everything wa okay. But the doctor bá jáde sí, doctor máa attend sí yín, ṣé gbọ́.
A ló mọ mi gangan.
Mummy, ẹ ní sùúrù, everything ti wà okay, but doctor ló máa attend sí yín, ṣé ti gbọ́.
Àti wọ́n ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ calm down. Ọlọ́run máa gbàkóso. Àfi k'Ọlọ́run gbàkóso. Àfi k'Ọlọ́run gbàkóso mi ò bá tèèyàn kankan jẹ́.
And congratulations, ọmọ yín bí ọmọkùnrin làǹtìlanti.
Mo kí sọlá fọkùnrin.
Yeah, but I might need deposit owó díẹ̀ because ọmọ yín need ẹ̀jẹ̀ díẹ̀. Then ẹ ní láti sọ balance CS tá a ṣe fún the last time. The last time, aside from that, every other thing is okay.
Gbogbo ẹ̀ la máa san. Ẹ jọ̀ọ́, báwo ni mo pé àtọmọ?
Ah, ọmọ yín wà in good health, kò sí problem rárá, she's okay.
Thank you very much. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ wò ó, ṣé a lè lọ wò ó sí?
Mo pẹ́ sọ́lá o, mo pẹ́ sọ́lá o. Mo pẹ́ sọ́lá bèbí, mo pẹ́ sọ́lá o.
O tẹ̀ má fún mi ní ẹja jẹ mọ́. Ó ṣe kọ́ mi tí màá ṣe máa pẹja ìfọ́ ara mi.
Ṣẹ̀rín sìn, ọmọ yín gan kò fẹ́ràn nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹ́ kò fẹ́ràn nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹ gbọ́, kí lẹ fẹ́ tí mi ò ṣe fún yín náà? Kí lẹ fẹ́ tí mi ò ṣe fún yín? Kò possible wa.
That is true. Mo mọ̀ bó kò sí nǹkan tí mo fẹ́ tí ò ṣe fún mi. You have, in fact, you really, really tried. But the question is, for how long? For how long ló fẹ́ máa ṣe báyìí fún mi? Nǹkan tó kéré jù gan nínú nǹkan ọmọ. You always give to me. I can't do that anymore. Jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ wo, ẹ wo. Ah, ṣé nítorí pé ẹ fẹ́
Ó ṣe fẹ́ ṣe kí ni? You're into this thing and you're doing fine. You're doing great.
Ẹ wo, ẹ fi yọ lẹ́jàre, mi ò lè ṣe. I can't teach you, kò possible. Ah.
Jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, kí n gbélé náà. Mi ṣáà láìkọ̀ tẹ́ máa ń ṣe, kí n gbélé nsìn. Ọ̀rọ̀ àmì ti gbọ́.
Wàá kọ́ mi.
Màá kọ́ yín, mo ti gbọ́, mo ti gbọ́.
Wàá kọ́ mi, ó ṣe, ó ṣe.
Mo ti gbọ́.
Ó ṣe.
Màá kọ́ yín. Ẹ kí lẹ máa mú?
Mo ti wà okay, mo ti wà okay.
Ẹ fọ́nìṣà, ẹ jókòó, ẹ jókòó. Àbí ọ̀ngàn fẹ́ mú nǹkan, mò ń bọ̀, ẹ jẹ́ n sáré dé kitchen kí n wá nǹkan tẹ́ máa jẹ.
We are going to be okay.
To you. Happy birthday to you. Happy birthday to you, Joshua. Happy birthday to you.
Joshua, how old are you now? How old are you now? How old are you now, Joshua?
How old are you now?
Hip, hip, hip.
Ẹ jẹ́ ká make toast fún Joshua. Let's make a toast.
Yeah.
To Joshua. Èmi náà wá ṣọjọ́ birthday. Yeah, you're free to do that. Joshua, it's your day. Ní agbára Ọlọ́run, àwa ṣe wọlé fún ẹ ní next year.
Àmín.
Wàá gbẹ̀yìn ìyá tó bí ẹ. Ọmọ tí ìwọ náà bá bí, ó máa gbẹ̀yìn ẹni. Wàá ṣe igba ọdún láyé lágbára Ọlọ́run. Ó yá, ẹ jẹ́ ká toast.
Oh.
Happy birthday to you. At the count of three, you cut your cake. Hmm? Okay. One, two,
three.
Cut your cake, cut your cake, cut your cake.
Yes. Oh. Yeah, better.
Please, music.
Mm.
Joshua, you dance for us.
Ó yẹ kí n ti padà sí school náà, owó iná ló ń dilé mi.
Ìgbà wo ló ṣì gbà kan ná?
Bọ̀dá, kò lè tó, kò lè tó náà.
Ok, ọmọ òṣèlè, má worry, màá bẹ, màá send ẹ̀ sẹ́.
Ẹ sure?
Mo serious, màá send ẹ̀ sẹ́. Hello. Who are you looking for?
Ẹ káàsán. Mo ń béèrè Mr. Louis.
Mr. Louis. Ṣé ẹ mọ̀ wọ́n ṣá?
Mi ò wá dá wọn mọ̀, ṣùgbọ́n ọ̀rẹ́ mi kan ló direct mi sí wọn.
Ok. Mr. Louis ló ń sọ̀rọ̀ yìí o.
Ah, ẹ káàsán.
Ok, kẹ́ bá mi send ẹ̀ sí account ẹ ṣé.
Okay, later.
All right, ẹ ṣé.
Yes. So what do you call your name again?
Ah, Mopẹ́ṣọ́lá Ensure.
Okay, beautiful name. Ah, okay. Ìwọ ló ń sọ pé o máa rí mi. Okay. Ọ̀nà ọ́fíìsì mi ni.
Ẹ ṣé. Ó ní nǹkan tó fẹ́ bẹ́ẹ̀ discuss. Ṣé mo kó mo ti bímọ rí?
Really?
Yeah, I'm a single mother.
Ọkùnrin àbí obìnrin?
Ọkùnrin ni.
How old ni?
It's 3 years.
Wow, interesting. Ẹ mo fẹ́ make a suggestion kan tó pé ṣé o mind kó wá pẹ̀lú àwọn parent ẹ̀?
Kò ń ṣe pé kò lè stay sọ́dọ̀ àwọn parents mi o. Ṣùgbọ́n as a mother, mo ní láti máa mọ daily activities ọmọ mi. Ó wù mí láti train up ọmọ mi fún ara mi tó wà under me where I am.
Well, ìwọ ló ní, ìwọ ni ìyá ẹ̀ náà, but what about boarding school?
Ṣo mean pé tí n fi ọmọ mi sí boarding house?
Yeah.
Ọmọ 3 years.
Why not?
Eh.
Wá, ṣe bọ́ọ̀ là ń sọ, ó dẹ̀ ti ń bínú lọ.
Ó tẹ̀ ń bèrè lọ́wọ́ mi pé bò mo ń bínú lọ. Òun sọ fún mi pé tí n fi ọmọ ọdún 3 sí boarding house. How can you even think of it? How can you even say that to a mother? Nítorí pé mo fẹ́ fọ́kọ.
Tó ti wá gbé ọmọ ọdún 3, just 3 years old, ti lọ jù sí boarding house tí mo wá máa gbé pẹ̀lú ẹ̀, àbí? I'm sorry, I don't do that. I mean, that is the height of wickedness. God.
Ọ̀gá o, ọ̀dẹ ni bèbí ìpè mi ṣá. Kí n fẹ́ kí n tún gbé ọmọ, kí n gbọ́ ọmọ ọdún 3. Láéláé ń tẹ̀lé sí. Tó bá fẹ́ máa lọ kó máa lọ, ìmọ̀ hàn. Kí n máa fẹ́ yà máa tún fẹ́ ọmọ. For what? Ọmọ jọ jádànù.
Mo pẹ́ sọ́lá o, mo pẹ́ sọ́lá o, mo pẹ́ sọ́lá tí yóò fẹ́, ó máa tí yóò fẹ́ ìfẹ́ àfẹ́jù. Àsọ̀rọ̀ títí mo pẹ́ sọ́lá
Ah, ẹ káàsán. Fine.
Lọ́fẹ̀tì nǹkan.
Mo ò sí around o. Kí ló ṣe yín?
Sọnù mo pẹ́ sọ́lá.
Kí ló ṣe yín náà?
Má wo ìjọ máa lọ.
Ah ah, rárá o, no, àṣẹ máa lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin lẹ ń sunkún yín náà, kí ló ṣe yín?
Mo ní bílíìfù nǹkan tó ṣẹlẹ̀ sí mi lẹ́nu.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ṣáà mo fẹ́ mi kan mi tó máa ń tẹ̀lé mi ṣeré wá sígbà
That handsome guy. Kí ló ṣe?
tó bá mọ nǹkan tó ń jábọ́ lẹ́nu ẹ̀ sí mi lénìí. Ah! Ìyá máa jẹ mí o. Tí kò mi máa sọ fún mi pé sẹ́mi fi ọmọ mi sí boarding house.
Ah ah.
Ọmọ 3 years old. Kí ni tá kì í pè yẹn?
Ṣé wọn bíbí járùn ni? Àbí kò mọ̀ pé ẹ ti bímọ rí tẹ́lẹ̀ ni? Well, ṣé tó ẹ̀ lẹ ṣe wá ń sunkún?
Ó yà mí lẹ́nu ni.
Ah, ẹ má sunkún mọ́ o. Torí pé kí ni bẹ́lẹ̀ yóò ṣe, tọ̀hún máa ṣe. And Ọlọ́run sọ pé ẹ ti dé bus stop yín ni. Tẹ bá dé bus stop yín, ẹ máa dúró. Ẹ má sunkún mọ́, ṣe ti lọ. Tuntun ṣe gbọ́. Ẹ má rò mọ́ o. Tí Sister Lovett náà bá wà around, nǹkan tó máa sọ náà ni mo sọ. Ẹ má rò mọ́. Tẹ́lẹ̀ yìí bá lòun ò ṣe, èyí tó better off máa wá.
Are you serious? Ṣé wàá yà ó fún? That means kò sure nìyẹn dẹ̀.
Ó ga o.
Ah,
Ah. Ọmọ.
ah, baby. Ah, uncle.
Màá yẹ báwo ní sílẹ̀ dání.
Fine, sir. I can't sir.
Ẹ ló ṣe.
Fine, sir.
Ìjà ẹ̀ bíbí.
Yeah. Ọ̀rẹ́ mi nìyí, sir.
Aṣọ òkè.
Mo wà okay. Ṣé kò rẹra?
Ah, oh my dear, ebi ń pa mí bàjẹ́ bàjẹ́. Ah,
Baby, ó yẹ kó trust now. Oúnjẹ wà nù ilé, màá bá yín lọ set dining sí.
that's nice.
Mo jẹ́rìí ẹ̀ náà.
Tètè bá wa set ẹ̀.
Ọ̀rẹ́ já lọ. Okay.
Orí bí yàwá díẹ̀ ṣá. Ẹ̀gbọ́n, mo ń bá yín sọ̀rọ̀ kílẹ̀ o.
Ẹ mo kàn ojú ò lè rí gbajúmọ̀ pọ́n ẹ̀yà kì mo ṣá kàn ṣáà gbogbo ẹ̀ náà ṣá. Ẹlẹ́dàá.
Ẹ wo ibi tí ẹ ló ń pè mí.
Ìwọ ni kọ́kọ́ o, ebi jẹ́ ń pa gbọ́.
Pa mí bàjẹ́ bàjẹ́. Rọ́jà mọ̀. Ẹ pẹ̀lẹ́.
Ìyá báwo ni?
Ṣé gbádùn jẹ́ ẹ̀?
Mo gbọ́dọ̀ wá wá. Ọmọ lédi tí wọ́n àtìyàwó ẹ̀jọ̀ wà nù kíchìn yẹn.
Ọ̀rẹ́ ìyàwó mi tó wà ní kitchen.
Ẹ báwo lọmọdé yẹn?
Ọ̀rẹ́ ìyàwó mi náà kàn ni.
Wọn láì bèbí yẹn ni.
Ọmọ tó dáa ni. Ọmọ tó dáa ni. Ọ̀rẹ́ ìyàwó mi máa ń wá bí dáadáa.
Ọlọ́run ìṣeré.
Ẹ̀gbọ́n, ẹ má yẹ kó wùn yín, ẹ má yẹ kó wùn yín.
Ọlọ́run ìṣeré ẹlẹ́dàá, mo kò láì ọmọdé yẹn ni.
Ẹ wo, ẹ ṣe jẹ́ kó ọmọ yẹn wà bó ṣe wà, ṣe rí bọ́mọ yẹn ṣe wà yẹn. Kò ń ṣọmọ oníranù. Ó kàn máa ń wá bí wá bá ìyàwó mi ṣeré ni, kò ń níbi tó ń lọ. So ẹ̀gbọ́n, ẹ filẹ̀, ẹ má lọ tún lọ break heart ọmọ yẹn, Ọlọ́run yẹn.
Ẹ ìwọ rẹ dúró dúró kí ni? Ṣé o rí pé bọ̀dà Jamiu yẹn ó ní interest nínú ẹ̀?
Mi ò lè fẹ́ Muslim.
Kí ló máa ṣe ẹnu? O ti máa ń láì kó máa fi yọjá nǹkan. A ní kò fẹ́yàn chance, o ní ò lè fẹ́ Muslim. Kí ni ìyàtọ̀? Ṣe bẹ́ẹ̀ sìn kan náà ni gbogbo wa jọ ń ṣe. O ní ò lè fẹ́ Muslim. Ta ló fẹ́ Muslim bó ṣe o?
Àti pé bó ṣe wà yẹn náà, èèyàn jẹ́ Christian, èèyàn jẹ́ kínní, kò ṣe nǹkan kan. Mùsùlùmí lèmi, òun lè jẹ́ Christian.
Ìbẹ́sìn tèmi ló ń bà ṣe.
Ṣé pé mi lè fún chance, but I am scared.
Why?
Look, I'm just sick and tired of going in and out of every relationship.
Ó dà èmi fún ẹ l'assurance, mo lè disappoint ara lọ́dọ̀ mọ́ ẹ.
Ẹ̀gbọ́n, àní ẹ má yẹ kí mi fọwọ́ sí rárá. Ṣe rí tó bá jáde, ẹ lọ bá fúnra ọ̀ kẹ́ sneak wash kitchen kẹ́ lọ bá. Ẹ má yẹ kí mi dá sí i.
Tí ogun tó ṣe máa ń kọ́ ṣe nìyẹn tó bá ti rí mi. But sí ọ̀rọ̀ Joshua yìí tó bá ti come up by, they stepped out. Mo tẹ̀ mọ́ pé sí ti Jamiu tó ń sọ ètò ṣe máa rí ni tó bá ti mọ̀ pé mo ti bímọ, he's gonna step out.
Ẹ ó ṣàfihàn mi gbọ́ àìkí lọ bá ṣàbí.
Àwọn ọmọ dáadáa ni mo sọ fún yín, ọmọ dáadáa ni.
Ẹ máa pè fún ẹ.
Àmọ́ mi ò lè fọwọ́ sí pé máa introduce yẹn, no.
How will you speak for him? Oh, mo mind eh. Don't speak for him now. Eh? Why will you jump into conclusion just like that? Just give him a chance. And kò fún yàn chance òun sọ̀rọ̀ pé bí ti bọ̀dà Jamiu ṣe máa rí ni. Kí ló pẹ́ pẹ̀lú ti bọ̀dà Jamiu? Jẹ́ kó sọ mind ẹ̀ náà.
Ìwọ̀n tiẹ̀ gan-an nínú ọ̀tọ̀ wà ní. Ṣé ìwọ ló fẹ́ bá wọn propose ni?
Ẹ lọ bá fúnra. Mo ti ṣeré ẹ̀fọ́ rẹ̀ mi kan rí. Bóun náà ṣe ń dẹ́nu rè, òun máa fẹ́ ni, òun máa ṣe kinní kan kinní kan nìkan kan. At the end of the day, ojú ọmọ ọlọ́mọ lẹ̀. Ọmọ yẹn máa rí mi bí èṣù báyìí sí ni pé ẹ̀gbọ́n yẹn ló tì òun sí kinní. Tó bá lọ di pé disappointment bá lọ máa yẹ wọ́n sí, èmi á lè mọ̀ pé èmi kọ́ o.
Èmi ń fún ẹ l'assurance pé kò ní wáyé. Bàbá ẹ.
Ẹ̀yin wí.
Kóun ṣáà ti rí báyìí fún mi.
Kò sí problem.
Ọlọ́run.
Ẹ máa ọdẹ bá ṣáà ti kú òbí ṣá. Ẹ̀yin ẹ pè.
No problem.
Ah, mi lọ. Ah.
Tí ẹnu kún bẹ́ẹ̀ sọ, ìṣe bí mo wà ní ọkọ yìí sìn, ìwò tí ìlọkọ òbí kan òní ò fẹ́ wà òkè pẹ̀lú yẹn. Jẹ́ káwọn ayé máa bẹ́ẹ̀ kọ́ máa bú ẹ kiri pé after ara wọn àná dúró sílẹ̀, ìyẹn nínú ẹ̀ ń dùn sí. Ṣó ti gbọ́? Má lọ so mọ́ bọ̀dà Jamiu, ìyẹn ni kò máa rànjú.
Mo pé Sọlá o, mo pé Sọlá o, mo pé Sọlá tí yóò fẹ́, ó máa tí yóò fẹ́ ìfẹ́ àfẹ́jù.
I get drunk here. Sweetheart, kí ló ṣe ẹ́? Ṣé bí mo ṣe fẹ́ sílẹ̀ ń bíbá yẹn sìn? Kí ló dé?
Mo pé.
Yes, darling.
Tí èèyàn méjì bá pàdé ara wọn, yálà ọkùnrin àtobìnrin wọ́n fẹ́ bára wọn ṣọ̀rẹ́, àbí ọkùnrin pẹ̀lú ọkùnrin, àbí obìnrin àtobìnrin, bóyá ọ̀rẹ́ náà fẹ́ bára wọn ṣe ni o, àbí fífẹ́, gbogbo nǹkan láyé òun ní purpose tó fi pàdé ara wọn. Mo pé mo nífẹ̀ẹ́.
I love you too.
Thank you. Ṣé wàá rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí? Mo fẹ́ kọ́kọ́ ṣèlérí fún mi ipe tí mo bá sọ tán, ò ní tìtorí ẹ̀ sọ pé lágbájá jẹ́ kó nígbà kó máa lọ́nà ẹ̀.
Mi ò fẹ́ mọ ibi tí báwo tó ṣe ń sọ̀rọ̀ yìí, òun dẹ́rù bà mí. Kí ni nǹkan tó fẹ́ sọ? Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Tí bá ṣe ẹ̀ sọ fún mi.
Ẹ ṣe ṣá, ó ṣe mí. Èmi ni mo ní nǹkan kan tí mo nílò láti sọ fún wọn. Ṣùgbọ́n tó bá kọ̀ láti ṣèlérí fún mi, màá sọ ohun tí mo fẹ́ sọ. Tó bá jẹ́ pé dáadáa ló já sí, màá gbà fọlọ́run. Tó bá tún wá jẹ́ pé other side ẹ̀ náà tún ni, màá gbà pé bá a ṣe kọ́ ni.
Sweetheart, o ò ṣe sọ nǹkan tó fẹ́ sọ.
Mo pé bó ṣe wù mí ṣọmọdé mọ́. Ọlọ́run dẹ̀ dá mi pé lọ́kùnrin tí wọ́n fúnra ẹ̀gbọ́n lè jẹ́rìí sí yẹn. Láti nǹkan bí ọdún bíi 5 sẹ́yìn, mo ti ń lọ káàkiri from one place to other place. Tí dókítà lè bá máa wí, tí tó ń bá máa wí, wá sú mi. Nígbà tí mo pàdé ẹ̀ náà, ó take me time.
Ọ̀rọ̀ láì pé o jẹ́wọ́ fún mi pé o ti bí ọmọ. Ìyẹn lásán ó fi mí lọ́kàn balẹ̀ pé tó bá yẹ pé ọ̀gbìn tó wà lọ́wọ́ ẹ̀ náà ló bá ń wò lójú, tọ́lọ́run bá kọ́ á pọ̀ dédé, tọ́lọ́run bá dẹ̀ kọ́ á pọ̀, no problem. Ṣùgbọ́n mo rò mi ò ríro láti kọ́ bí mo wá wò pé báwo mo fẹ́ sọ fọmọdé tí ò ní mú nǹkan mi dání. Ṣùgbọ́n mi kàn fẹ́ kákan máa yín gbà ló sẹ́yìn gbá. Ohun táwọn dókítà sọ fún mi ni pé lóòótọ́ mo pé, ṣùgbọ́n nǹkan ọmọkùnrin mi kò lè doyún dípò tó máa dánmọ́.
What?
Mo pé Sọlá o, mo pé Sọlá o, mo pé Sọlá tí yóò fẹ́.
Wọ́n sọ bẹ́ẹ̀ àbí mistake wà ń bẹ̀?
I didn't know. Wọ́n tó sọ fún mi ní.
Mo pé Sọlá bèbí yóò jọ. Ajá tí yóò máa gbọ́ fèrè lọ́dẹ, ó máa sọ lóko. Mo pé Sọlá. Ó mo pé Sọlá. Lásán kò gbọ́ ìmọ̀ràn àwọn àgbà, nítorí pé tọmọdé bá gégé nugbó, àgbà ló mọ ibi tí omi ìyàwó sí. Mo pé Sọlá o. Mo pé Sọlá. Mo pé Sọlá tí yóò fẹ́ ìfẹ́ àfẹ́jù. Mo pé Sọlá o. Mo pé Sọlá bíbí. Mo pé Sọlá o. Mo pé Sọlá o. Mo pé Sọlá ó ti yó.
Jàmọ̀.
Yes, baby.
Ṣé nǹkan tó wá gbé sẹ́mi ní àtijọ́ ọjọ́ ẹ̀ tó ò lè sọ jáde nìyẹn? Ṣé o ò mọ̀ pé bí o ṣe ń ronú yẹn, wàá fi dá àìsàn mi sára ẹ̀ ni? Ta ló sọ pé ò lè bímọ? Dókítà lásán lásán tí Ọlọ́run dá ló ń bẹ́ ẹ sọ tó wá gbé sí ẹ̀mí látijọ́ ọjọ́ ẹ̀. Dókítà ń sọ títí ẹ ní o. Ní ti tèmi, èmi mọ̀ pé wàá bímọ. Èmi á tẹ̀ bímọ sínú ilé tí kò tẹ̀ ń ṣe oyún ọmọ àlè. Jamiu, fi ọkàn ara ẹ balẹ̀. Tí dókítà ò bá lè ṣe, we go traditional way. Ṣèbọ́ Ọlọ́run ló sọ pé òun dá ewé àti egbò fún lílo ọmọ ènìyàn. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ì lè fi ẹ́ sílẹ̀. Mi ì lè fi ẹ́ sílẹ̀ láéláé. I love you too much to do that.
Ìfẹ́ wo leléyìí o, mo pé Sọlá o, ìfẹ́ àfẹ́jù. Mo pé Sọlá o, mo pé Sọlá. Mo pé Sọlá o,
Drink ẹjọ́.
ìfẹ́ àfẹ́jù. Tí ó bá dìgbà tí ó máa jẹ ìka àbámọ̀ o. Ó lè má rí, ó lè má rí olùmọ̀ràn mọ́. Mo pé Sọlá o, mo pé Sọlá o. Mo pé Sọlá bèbí, mo pé Sọlá o. Mo pé Sọlá tí yóò fẹ́, ó tí yóò fẹ́ ìfẹ́ àfẹ́jù. Mo pé Sọlá o. Bàdàbàdàdàdà. Pé máa gbọ́ràn, pé ṣàdàdà. Mo pé Sọlá o.
Orúkọ ló wà mẹ́nà.
Orúkọ mi kẹ̀. Ẹ ṣí, ẹ ṣí.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣebí bàbá ọmọ mi ni.
Bàbá ọmọ ẹ.
Báwo ló ṣe àmọ̀ pé ìbàlẹ̀ ń wé?
Honestly, mi ò mọ bó ṣe mọ̀ pé ibi tí mò ń gbé nì.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, aláti fọ̀rọ̀ tó ọlọ́pàá létí.
Ah, tí police yẹn kò lè work o.
Why?
Ah, mo ti ní experience kan pẹ̀lú wọn rí, ó tẹ̀ terrible. Wọn sweetheart, abẹ́rẹ́ àtà lọ sí ọ̀dọ̀ àwọn social welfare o.
Social welfare?
Yes.
Okay. Tó bá yẹ pé ibi tó rò pé jẹ́ the best ni, lọ́wọ́ lẹ́sìn kúrò gbé báàgì ọmọdé bẹ̀rẹ̀ right now.
Mo pé sọ́lá o. Bàdàbàdàdàdà. Pé wà gbọ́rọ̀. Pé ṣàdàdà. Mo pé sọ́lá o. Ṣàdàbàdàdàdà. Mo pé sọ́lá.
Ẹ káàsán.
Ẹ káàsán, kí ló ń ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá? Kọ̀dẹ̀ ń wò bí olè ẹ fẹ́ jalè ni.
Ẹ jọ, ṣé ẹ̀yin ni Mr. Banjo?
Ẹ èmi ni Banjo, Banjo Kazuya.
Okay, good.
At social welfare láti wá. A ní ìdí ní ọ̀dọ̀ wa.
Kí ni mi ò bá yín ní story, kí ló fẹ́ kí máa jó kí wọ́n fẹ́ ṣe lọ́dọ̀ yín, kí ló fẹ́ fa gbóra dáadáa? Ṣáyé ò ṣe yín.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Tá a bá dé ọ̀dọ̀ wa, a máa ṣe àyẹ̀wò everything fún yín. But now, ẹ move.
Àní mi ò lọ, ṣáyé ò ṣe ẹ́. Ẹ má jẹ ẹ báyìí, máa bẹ̀ abẹ́sẹ̀ máa lọ́ra ń gbò lọ o. Ṣé ìyá wèrè?
See, I will advise you kẹ́ watch nǹkan tẹ́ máa sọ.
Kú ló máa pa ẹ́, ó yá wèrè ni, èwo fẹ́ advice mi, ṣáyé ò ṣe ẹ́, ó lọ́gbọ́n tó mi ni.
Ọ̀gá, ó máa better kẹ́ cooperate pẹ̀lú wa ká má bàa yín bàbá sí i.
Wọ́n làwọn ètò sọ́yìn ṣáyé máa bí ẹkùnlé wọn máa gbá ẹ. Ó ló fẹ́ advice mi, ṣé orí ẹ yí ni ọgbọ́n tó mi ni.
Okay. Ẹ cooperate.
Kí ló cooperate? Cooperate wèrè wọ́n sọ. Ẹ bọ̀ tẹ̀yìn police, kí la sọ tó ti ń yọ orin tuntun jáde báyìí?
Má better kẹ́ move. Mọ́tò wà ní bẹ́ẹ̀.
Ṣé máa lè move nsìn?
Ìjọ mi ò dúró, mi ò argue, ìyẹn nìkan má sọ, mi ò bá yín argue. Ẹ jẹ́ n try ti.
No, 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 no.
I better kẹ́ move.
Move.
Ah, irun tuntun ló ká mi kò Ọlọ́run. Ah, èmi Banjo, Banjo Kazoya. Irun tuntun mẹja kákò, kò sí problem. Mi ò ṣọwọ́ bẹ́ẹ̀ o, mi ò ṣọwọ́ bẹ́ẹ̀ o, ẹ ṣáà ká lọ ṣá. Odidi èmi, kò sí problem náà, má wọrí náà, irú gbájà sọ mi ò ṣáà sí mi ò argue mọ́.
Yeah, that's why give me five. Bam. Give me under five. Mm-hmm. That's true. I love that. That's my baby. Mo pé ilé ayé tó ń wò yìí is full of lesson. Gbogbo ẹ̀dá tó rìn straight way láyé yóò wọ́pọ̀ o. Ẹlòmíà rìn wọ́lọ́ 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 kó tó já ojú ọ̀nà. Ìjọkùnrin, ìjẹ́ obìnrin. Ẹlòmíà rìnrìn á dẹ̀rò páyé ń ṣe òun ni. Bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Àwọn kan wá sọ̀rọ̀ títí wọ́n ní ilé ayé yìí yí padà, wọ́n ló di ilé irọ́. Mi mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́. Wọ́n ní ìgbà tí yí padà, ó ń di ìgbà. Àwọn kan nílé ayé fẹ́ parẹ́. Àbádà tó tẹ̀rọ lé ọ̀rọ̀ náà Bíbélì, ó ní ayérayé, ayé àìnípẹ̀kun. Àbọ̀mọ̀. Ọlọ́run bá tó mú èmi pẹ̀lú ẹ̀ tá a fi pàdé ara wa, ó mọ nǹkan tó rí o. Tọkùnrin àtobìnrin bá pàdé ara wọn láti ṣọ̀rẹ́, ó ní purpose tó fi pàdé. Máa sọ fún ẹ láì mọye gbà. Ìwọ tí mo problem tèmi ni. I know yours as well. Tó o dẹ̀ máa ń gbàdúrà ní gbogbo ìgbà ipe ìwọ máa fi inú ṣe oyún, ó máa fi ẹ̀yìn gbọ́mọ pọ̀ nínú ilé mi ń bí báyìí. Èèyàn lè fẹ́ obìnrin míì Kó bímọ fẹ́ràn kó má gbà láfíà. Ẹlòmíà á dẹ̀ bímọ, wọn kò bí náà, wọn á dẹ̀ jọ wà. Obìnrin mi máa wà tí ò ní bímọ fún yàn rárá, tálàáfíà máa wà pẹ̀lú yàn, tó máa ní ìfọkànbalẹ̀. Látijọ́ tí mo ti rí ẹ̀ta jọ ń gbé pọ̀n, àṣebígbà tí mi ń róbìnrin rí. Ó yí Ọlọ́run kó tó ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ọmọ tó wò yìí, lóòótọ́ èmi kọ́ ni bàbá ẹ̀, ṣùgbọ́n èmi ni bàbá ẹ̀. Nítorí pé níwọ̀nba ìgbà tí kò bá wà lákàtà mi, gbogbo ohun tó ń pè ní fatherly care, I must do that for you. Understand? Tí kò gbọdọ̀ lack anything láyé ẹ̀. Sórí ẹni tí ò lẹ́ni tó máa sáré fún òun, ó gbọ́dọ̀ mọ bó ṣe yẹ kóun ṣe gbèsè ayé rẹ̀. Kó ṣe pákó rẹ̀ lómi fẹ́ tà báyìí, ó máa béèrè lọ́wọ́ orí kó tó béèrè ẹ̀ ni. Bí mọ́ṣáláṣí ló fẹ́ lọ, bí náfìlà ló máa yan ni o, bí church ni o, bí at the other side, I mean the property. A ṣáà make sure pé òun ṣáà ṣèwádìí pé tó ọ̀nà mi ní bí àbí kì í ṣọ̀nà mi. Kò tó nǹkan kan. Ṣùgbọ́n wọ́n ní wọn ò béèrè lọ́wọ́ orí, ibi ọjà gbé ń tà náà ti ń béèrè. What happened, my hey, hello baby, what's it now? You come to me? Yeah, that's good. Want to go out? Hmm? You want to go out? Want to go out? Okay, we are going to go. Easy, nicely. You understand? Olórin tó kọrin ẹ̀, wọ́n náròjinlẹ̀ gan o. Máa ń jẹ́ lẹ́nu gbogbo ìgbà ní nígbà tí mo ti bá gbórin bá máa tún rewind kí ni mo gbà ah, kí ni bàbá yìí rò tó fi sọ̀rọ̀ tó sọ yìí. Ó ní wọ́n béèrè lọ́wọ́ orí o, ọ̀rẹ́ mi, ibi ọjà gbé ìtànà. Olórin tó kọrin yẹn, wọ́n ti ronú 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 ronú. Ẹlòmíì, òun àtọkùnrin bá kàn pàdé ara wọn lẹ́nu ìgbà tí wọ́n jọ wà, bóyá ẹgbẹ́ kájọ máa mú tí káàkiri, kájọ máa mú sìgá, fine, wọ́n ti di tọkọ tìyàwó. Èmi ìlú ní ibi tọ́jà tí ń talẹ̀ lòmíì ń béèrè, ó ti gbọ́ pé lágbájá àwọn ni wọ́n ń tẹ ìyàwó níbi kan bẹ́ẹ̀ yẹn, ìyàwó máa ń ta wìrìwìrì láì mọ̀ ẹ́ pé òun ń tiẹ̀ ìgbà ló tó máa fi lówó. Ẹlòmíì máa máa ta kọ́mọ ìpè kiri lásán pẹ̀dá láti ta aṣọ lọ, torí pé nǹkan tọ́lọ́run bá yàn fún nìyẹn. Èyí tó le jù láyé ni pé ibi tí wọ́n ti fẹ́ lò the rest of our life. Èèyàn gbọ́dọ̀ ṣíyàn láyé, tí wọ́n bá ti ṣíyàn, problem ni. Ṣùgbọ́n tó bá ṣe pé obìnrin tó bá ṣe dáadáa pẹ̀lú ọkùnrin, tí ìyá bá jẹ́ níbi tó ti wà, tó bá máa pàdé ọkọ, ọkọ aláàánú ló máa pàdé o. Ṣùgbọ́n tó bá ló bá fi ìyà jẹ ọkùnrin yẹn tó kúrò nílé ọkùnrin yẹn, ayẹyẹyẹyẹ, tó bá máa pàdé ọkùnrin mi oníkùmọ̀ ẹlẹ́ṣẹ̀ gidi tẹ́gbẹ́, I'm telling you, thank God, Ọlọ́run jẹ́ kí tiẹ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ kí tiẹ̀ rí bẹ́ẹ̀. Á pẹ́ fúnra wa, á dàgbà, á dògbò, á fi owó pa owó báyìí, á máa fi rìkì jóbi.
Àmín, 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 àmín.
I love my dear.
Ó ṣé, ó ṣé gan ni, ó ṣé gan.
Appreciate you. No problem.
Mo pé Sọ́lá o, mo pé Sọ́lá o, mo pé Sọ́lá tí yóò fẹ́, ó máa tí yóò fẹ́ ìfẹ́ àfẹ́jù.
Sọlá bíbí o, jọ. Ajá tí yóò bá gbọ́ fèrè ọdẹ, máa sọnù lóko. Mo pé Sọlá. Oh, mo pé Sọlá. Ìbásàn kò gbọ́ ìmọ̀ràn àwọn àgbà, nítorí pé tọmọdé bá gígí nugbó, àgbà ló mọ ibi tí omi ìyàwó sí. Mo pé Sọlá o. Mo pé Sọlá. Mo pé Sọlá tí yóò fẹ́ ìfẹ́ àfẹ́jù. Mo pé Sọlá o. Mo pé Sọlá bèbí. O. Mo pé Sọlá o. Mo pé Sọlá o. Mo pé Sọlá.